Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ọ̀gọ̀rọ̀ èrò ló wá sí ilé olóògbé Christopher Alao Akala láti bá àwọn ẹbí àti ojúlùmọ̀ kẹ́dùn. Hey, life is nothing. A lot of people, let me tell you one thing, life is so flexible, and anytime, any day, death can come in. Nothing you can do. We just need to do good. We need to appreciate people, and we need to know that one day we are going to live this life. Very, very important, because a lot of people believe that God, when time they handle one power, maybe they handle one position in Nigeria, they believe that no, we are everything. See how people are crying bitterly for this man. They are crying because they lose this lovely man. A lot of people might be thinking that, oh, this person is a bad person. During his regime, a lot of things happen. A lot of they are leader. Many things will happen. And as they have their own bad side, they will also have a good side of them. So we should not believe that so everybody is going to hate them like others. So èmi máa sọ tiwa wípé ẹ jẹ́ ká gbà fọlọ́run. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń sun ẹkún, ẹ wo bó ṣe ń bomijé ẹkún mu lórí ọ̀rọ̀ wípé Christopher Alao Akala jáde láyé. Ọ̀gọ̀rọ̀ èrò ló jáde dìbà lọ sọ́dọ̀ Christopher Alao Akala torí wípé ẹnìkan tí wọ́n nígbàgbọ́ ní wípé èèyàn pàtàkì ni nílùú àwọn. Torí tá bá wò ó, Christopher Alao Akala pẹ̀lú ẹni tó gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ. Alao Akala wọ́n tún lọ nígbà tí ọ̀rọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́ tó jáde láyé. Wọ́n tún lọ síbẹ̀ bí oṣù kan sẹ́yìn lọ́rọ̀ tá à ń sọ yìí o. Ẹ wò ṣe Ọlọ́run, olúkálukú ló lọ́jọ́ tiẹ̀. So we have to think deeply about this life. Do good, do good to people, relate to people, because a lot of people will just do like, oh, eléyìí báwo, ìwọ kẹ̀, kíníkan kíníkan. Don't let us do that way. Let's be nice to people. One day, one day, ikú máa yọwọ́ wa láwo. Bí mi tí mò ń bá ẹ sọ̀rọ̀ àti ìwọ tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká ronú pé lọ́jọ́ kan lọ́jọ́ kan ó di dandan ká jáde láyé. Ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú nínú fídíò táwọn fi ràn yín.
Ilé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà ẹ́ o. Ah, eléyìí ga o.
Bismillahirrahmanirrahim. Ya bani Adam, la yaftinannakum shaitan kama akhraja abawaykum minal jannah.
Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà lọ o.
Anhuma libasahuma linuriyahuma sawatihima innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum inna ja'alna shayatina awliya lilladhina la yu'minun.
Eléyìí ga o.
Sadaqallahu al-azim. Ìrántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wa. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí.
Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà dágbére fáyé o.
Ọmọ tí ó bá tàn abárọ̀bá.
Eléyìí ga o.
Àròbá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n.
Eléyìí ga o.
Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Ká lè rálùjọ́nà padà sí má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Má ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní, mùmínà tún ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Ìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná.
Nítorí ayé gbàgbé ọ̀run rẹ̀, nítorí wípé ayé ń bọ̀ wá tán. Àlùjọ́nà láti wá ibẹ̀ la padà sí.
Ó di dandan.
Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Má torí ayé gbàgbé ọ̀run rẹ̀, nítorí wípé ayé ń bọ̀ wá tán o. Àlùjọ́nà láti wá ibẹ̀ la padà sí. Má fìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná ṣògbọ́.
Torí ayé gbàgbé ọ̀run rẹ̀.
Ah, Ọdúnlámì ọlágbá o.
Ayé ń bọ̀ wá tán.
Ó máa tán o.
Àlùjọ́nà láti wá ibẹ̀ la padà sí. Má fìfẹ́ ayé sọ́ra ẹ̀dọ́mọ iná.
Jẹ́ kí n rán ẹ létí o lọ́jọ́ wọn àná o. Nígbà tó lóhùn dáná bí Ádámọ̀ tán, pẹ̀lú ìyá wa, pẹ̀lú ìyá wa, pẹ̀lú ìyá wa tó ń jẹ́ Àwa o.
Ọ̀túnba Christopher Adébáyọ̀ Ilé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà la wà táwọn èèyàn ń dárò.
Àṣetánì yẹn nìyẹn kọ́ ló lọ kẹtàn bá wọn pé kí wọ́n jèso tọ́lọ́hún ní kọ́ máa jẹ. Ló mú kọ́lọ́hún lé wọn kúrò lálùjọ́nà tó ń gbé. Ló jẹ́ kọ́lọ́hún kìlọ̀ fọ́mọ Ádámọ̀ pátá o. Má tẹ̀lé ṣù o, má tẹ̀lé ṣù o, má tẹ̀lé ṣù o, kò lè rálùjọ́nà dé sí.
Aláàánú àwọn ọ̀dọ́ làwọn èèyàn ń pariwo báyìí.
Má gbàgbé ọ̀run o, ó máa tán o, ó di dandan. Mímí yàtà fàlíyà mọ́lú. Ládẹ́rọ̀ ohun adéròjú mi súra ṣe ń sọ. Káwa wọn tànà ká fi kíyèsí ṣe wa. Kẹ́ni tó lówó kó fi ti Kárùnà rántí. Káwọn alágbára fi ti Fìríyànà rántí o. Kí láǹfààní ayé tá ń lè tẹ́lẹ̀ òní bá. Alákùnrin takásùlù ikú ṣàlòpin wa.
Confirm pé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ti dákẹ́.
Tó bá lówó ṣe wọ́n kàn sí owó pẹ̀lú wa.
Ó ti jáde láyé o.
Ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀ bá ní ti dáńbá sá. Má gbàgbé ọ̀run.
Nítorí wípé ayé ń bọ̀ wá tán.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, Ògbómọ̀ṣọ́ ni bàbá dákẹ́ sí, wọ́n sì wà nílé.
Má fìfẹ́ ayé iná.
Gbogbo ayé àná wọ́n sì sọ̀rọ̀ tó ń ṣàwàdà tán rẹ́rìn. So wọ́n ṣẹ̀ tàbújáde náà ni.
Subhana mọ́lẹ̀
Ìyẹn ní àná. So gbogbo ẹ̀ wọ́n sì wà l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n Ògbómọ̀ṣọ́ náà lọ dákẹ́ sí.
Subhana mọ́lẹ̀ zàtìláwù ìdáyà. Gbogbo ohun tó bá ti ní bẹ̀rẹ̀ ló ń láti lópin. Àìníbẹ̀rẹ̀ Ọlọ́run kò ní síwá tí ó pin. Ẹni tàbí nínú obìnrin tọ́lọ́run dá pẹ̀lú àtọ̀. Ìyẹ̀pẹ̀ ṣá nípìnlẹ̀ wa lọ́lọ́run fi ṣẹ̀dá wa. Mo lápẹẹrẹ kékeré kan kò lè dá ẹ lójú. Gba ibùsùn kó tó sùn, má jẹ́ ó sì dọ̀tí ń bẹ. Tílẹ̀ bá máa mọ́ tó bá jí wá bá yẹ̀pẹ̀ ń bẹ. Lórí ibùsùn tó gbọ̀n tó mọ́ tí wọ́n náà tún mọ́. Níjọ́ yẹ̀pẹ̀ ń bá gbọ̀tàn lọ́mọ Ádámọ̀ wọn á kú. Inú ìyẹ̀pẹ̀ láti dá wa òun là padà wájú o. Kí láǹfààní ọmọ Ádámọ̀ tí ó lè pẹ́ bó bá yá.
Torí ayé gbàgbé ọ̀run.
Má gbàgbé ọ̀run.
Nítorí wípé ayé ń bọ̀ wá tán.
Ó di dandan.
Àlùjọ́nà láti wá ibẹ̀ la padà sí. Má fìfẹ́ ayé sọ̀ra ẹ̀dọ́mọ iná.
Ní àṣùwà nílò Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà, àwọn èèyàn dúró gangan gan.
Àlìmọ́tù káfálímọ̀ wá.
Àwọn èèyàn tiẹ̀ mọ̀ tán fẹ́ ṣe. Ó shock everyone. Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà lọ.
Ikú ti tó ní wàsí fọ́mọ Ádámọ̀ pátá o. Ìjọ àwáyá àdìwọ́ wáyé lórí yàdàràdà. Òun yòówù tó bá rí dàkátàrà ìlú tó dé. Àníyàn ìnà mọ́lùkà bàbá owó rẹ̀ ń kọ́. Taṣọ sílé rẹ̀ àwọn dà pẹ̀lú dúkìá rẹ̀. Àìnà àwùládùkà ṣe bó bímọ láyé. Ìyàwó àtẹ́bí yàrá ọ̀rẹ́ èwo ni ó tẹ̀lé ẹ lọ. Wọ́n á gbé bàbá kúrò nílé tí bàbá kọ́. Ayálégbé lásán lásán ni ó sọ tilẹ̀ bá ṣú
Nǹkan bá wọn fẹ́ wẹ̀, báwọn fẹ́ jáde. Ó ṣe wípé nǹkan kan dá wọn gúnlẹ̀ o.
Ọlọ́run déwéjú nítorí ẹnu.
First lady, first wife wọn máa ṣe 70 lọ́la ni.
Ó dèrò pẹ́ nítorí àtẹlẹsẹ̀. Ó dá múná fìkì kíná lè rí oúnjẹ.
Àjọ̀nà tàbújáde.
Nítorí ẹnu wa.
Ó dẹ̀rù pa nítorí àtẹlẹsẹ̀.
This serious.
Mùnáfíkì kíná lè rí oúnjẹ.
This Alhaji Ibrahim Toske.
Ọlọ́run déwéjú nítorí ẹnu. Ó dèrò pẹ́ nítorí àtẹlẹsẹ̀ o. Ó dèrò pẹ́ nítorí àtẹlẹsẹ̀. Ó dá múná fìkì kíná lè rí oúnjẹ.
Mo sì máa padà wá ṣẹ́gbọ́. So for now, a lọ ṣàwọn kankan for now, mo sì máa padà wá.
Nítorí ẹnu wa. Nítorí àtẹlẹsẹ̀.
Mùnáfíkì kíná lè rí oúnjẹ.
Wọ́n gbowó fún ẹ tọ́jú ò gbowó náà. Olówó ń bì wo òun ságùn. Ó ságùn sólówó lólówó bá kú. Bí lálà ń bẹ lọ́rùn ẹ̀ wá jìyà o. Ò lè rọ́nà lọ lọ́jọ́ ìdájọ́.
Ọlọ́run léwédú nítorí ẹnu.
Nítorí ẹnu.
Ó dẹ̀rù pa nítorí àtẹlẹsẹ̀. Ó dá mùnáfíkì kíná lè rí oúnjẹ.
Ẹ jẹ́ á bá wọn sọ bóyá wọ́n lè gbọ́. Olójú méjì bí ọbẹ̀ múná fi kí o. Kágbọ́tàdé rojú sọ fàdégúnjú. Kágbọ́tẹnu ìyálé èrò fún ìyàwó. Àtúntì rí yín kílẹ̀ tún gbédè o. Súnmọ́ àmọ́nú súnmọ́ káfárù. Bó o já wọ́n sẹ́yìn o, bó o já wọ́n sẹ́yìn, bó o já wọ́n sẹ́yìn, ìwà jásẹ́ tó bá yá.
Léwédú nítorí ẹnu.
Nítorí ẹnu wa.
Ó dẹ̀rù pa nítorí àtẹlẹsẹ̀.
Àtẹ́lẹsẹ̀.
Mùnáfíkì kíná lè rí oúnjẹ.
Nítorí òṣónú la ṣe dápara o. Ṣebí nítorí ọ̀lẹ làfìdé bú o. Torí òkúrọ̀ ẹ̀dá ní tìjú ṣe wà. Òdodo ló lè pé kẹjá jọ sọ. Irọ́ o máa pọ́n nílé ètèwé tàgbà o. Torí bí rọ́bà sáré bójógún ọdún. Ọjọ́ kan ṣòlò títọ́ lè bá a lọ́nà. Lànà tún láyé alálùká síbi iná. Kùránì ló sọ pé ẹ ò jìyà. Bójú ọ̀tá pọ́n jù iná, bójú ọ̀tá pọ́n jù iná, bójú ọ̀tá pọ́n jù iná, èmi aṣòdodo.
Ọlọ́run léwédú nítorí ẹnu.
Nítorí ẹnu.
Ó dẹ̀rù pa nítorí àtẹlẹsẹ̀.
Àtẹ́lẹsẹ̀ o.
Ó dá mùnáfíkì kíná lè rí oúnjẹ.
Gbogbo abanijẹ́ dúró gbọ́ mi ná. Kò sí ohun tó dá lójú ẹ̀jú sí ẹnìkan. Àníṣẹ́rí lágbájá ó ti dálé mọ́ṣú. Ó máa ń wó mọ̀lẹ́ òmò níṣìná o. A jẹ́ pé wọ́n ló mọ̀ ṣó ti ká ẹja. Ẹni ń wó ní gbèsè tó jẹ́ ẹ lówó. Ara ẹni tíya ẹ̀jẹ̀ ẹ lówó ń gbẹ̀yìn. Oníbàjẹ́ ẹ̀dá àtìyẹ́ wà lára ẹ. Oníbàjẹ́ ẹ̀dá ẹ̀ jáwọ́ lọ́rọ̀ mi o.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi kẹ́ má lọ́gàn pa.
Oníbàjẹ́ ẹ̀dá ẹ̀ jáwọ́ lọ́rọ̀ mi o.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi kẹ́ má lọ́gàn pa.
Fáráò lérí sí Musa.
Ṣe ló padà gan pa.
Fáráò lérí sí Musa. Ṣe ló padà gan pa. Sùrákà lérí sànàbí.
Ṣe ló padà gan pa.
Ìyàwó Lúùtù lérí sí i.
Ṣe ló padà gan pa.
Torí èmi ti lọ́lọ́hún, èmi ò ní lè gan pa o.
Èmi ti lọ́lọ́hun, èmi ò ní lè gan pa.
Èmi ti lọ́lọ́hún, mo ti lọ́lọ́hún, èmi ti lọ́lọ́hún, èmi ò ní lè gan pa o.
Èmi ti lọ́lọ́hun, èmi ò ní lè gan pa.
Sọjí tó bẹ̀rẹ̀ mowó.
Àwọn yẹn ti gan pa.
Bàbá Sọjí ń kọ́.
Àwọn yẹn ti gan pa.
Ìyá Sọjí ń kọ́ o.
Àwọn yẹn ti gan pa.
Àwo jígínní.
Àwọn yẹn ti gan pa.
Ìyá òrìṣà ń kọ́ o.
Àwọn yẹn ti gan pa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.